Ibi tí ọ̀rọ̀ ọ̀làjú òdì tó bá wa dé ní ilẹ̀ Áfíríkà, pé ó sò burú débi pé tí èèyàn bá lọ ra adìyẹ tó jẹ́ ti adìyẹ tiwa, adìyẹ ilé, adìyẹ ti wọ́n tún wá pè ládìyẹ ìbílẹ̀, ó ní ìrírí tẹ́ sọ fún wa lórí ètò òyìnbó lórí yẹn. Ṣé ẹ lè tún ṣe ìrírí yẹn pé ojú táwọn èèyàn máa fi wò ó?
Ẹ ṣe rí àwọn nǹkan tó jẹ́ tiwantiwa.
Bẹ́ẹ̀ni.
Bóyá torí àwọn ẹ̀sìn ìgbàlódé ni o, ẹ̀sìn Kìrìsìtẹ́nì àti ẹ̀sìn mùsùlùmí, wọ́n jẹ́ ká tà wọ́n tà lójú, wọ́n ṣòdì sí àwọn nǹkan tó jẹ́ tiwantiwa. Fún àpẹẹrẹ, bóyá ẹ lọ ra adìyẹ ìbílẹ̀ lọ́jà nísìnyí, táwọn bá rí tẹ́ mú dání. Ọ̀rẹ́ mi kan sọ fún mi, ó lóun lọ ra adìyẹ o, mo fẹ́ wá sí ni o. Wọ́n dẹ̀ sọ fún pé àbọ̀rúbọ yìí, wọ́n dẹ̀ ń kí pé á jẹ́ o, àbọ̀rúbọ yìí o. Nǹkan táwọn èèyàn ń sọ fún nìyẹn. Ó ló yà ń lẹ́nu pé ewu kọ̀fẹ́ lè pa ilé ìjẹ ni, bóyá kó òun ò fi bọ́ nǹkan kan. Ṣùgbọ́n káládìí àgíríkì ló gbé dání, wọn ò ní sọ orúkọ báyẹn sí.
Ojú pó fẹ́ lọ
Ìgbà míì táwọn èèyàn wọ́n ti rò kó fẹ́ lọ ṣerúbọ ni, toró jẹ́ adìyẹ tiwantiwa, adìyẹ tìbílẹ̀.
Ẹjọ́ sà, ṣáà tún lè jẹ adìyẹ tiwa mọ́ ni?
Ìgbà míì táwọn Adìyẹ tiwa kẹrẹ, ó ṣàǹfààní ju ti àgíríkì olóyìnbó lọ. Ó lè má lẹ́ran lára púpọ̀, ṣùgbọ́n ó ṣàǹfààní lára ju àti àwọn òyìnbó tẹ́ pé kẹ́míkà, egbògi, abẹ́rẹ́, gbogbo ẹ̀ náà fi ń gbé wọn ró.
Prof, ṣé nǹkan tẹ́ ẹ sọ fún mi ni pé a ti bá débẹ̀ yẹn ní ibi tí ẹ̀sìn àti ọ̀làjú òdì tó gbé wa dé?
Ó ti dójú ẹ̀, a ti bá débẹ̀, a ti bá débẹ̀. Àwọn pẹ́pẹ́yẹ mi tèmi ń sìn nínú ọgbà mi, nígbà míì tó bá fò lọ sórí, tó bá pẹ́pẹ́yẹ máa ń fò ńgbà míì. Ṣé làwọn wá fẹ́ wá sọ pé à ẹ wá wo pẹ́pẹ́yẹ o, wọ́n wá bẹ̀rẹ̀ sí gbàdúrà, wọ́n bá ẹ̀jẹ̀ lórúkọ Jésù, ẹ wá pẹ́pẹ́yẹ ni lórúkọ Jésù, wá gbé báíbù, ẹnìkan ti ṣe bẹ́ẹ̀ tó gbé báíbù, wọ pẹ́pẹ́yẹ, mo fi ẹ́ bú, mo fi ẹ́ bú, ah, pẹ́pẹ́yẹ tó kàn fò tẹ.
Ọfi pẹ́pẹ́yẹ yìí bú.